Nítorí ìwọ́de ikú Mohbad, Davido dé sí Nàìjíríà. Gbajúgbajà olórin àsìkò ilé wa David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido ti dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti òkè òkun tó wà láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan lára wọn tó kú. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí ni Davido ti kọ́kọ́ kọ sójú òpó Instagram rẹ̀ pé látìgbà tí Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí wọ́n ń pè ní Mohbad ti kú ni òun kò ti rí oorun sùn dáadáa mọ́. Ó ní orí ọmọ Mohbad yìí le gan o, agbára káká ni mo fi ń rí oorun sùn báyìí. Látìgbà náà ló ti ní òun padà bọ̀ nílé láti lè wá ṣẹ̀yìn fún ẹni àwọn tó lọ. Lójúnà àti lè kún àwọn ọ̀rẹ́ rẹ̀, ojúgbà àtàwọn olólùfẹ́ Mohbad yòókù níbi ìwọ́de tí wọ́n ti máa ń tanná àbẹ́là láti ṣèdárò ẹni tó kú, èyí tó ń pè ní candlelight, tí yóò wáyé lálẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù yìí lọ́wọ́ ni Davido ṣe darí padà wá sí Nàìjíríà. Nínú ọkọ̀ bàálù aládàáni rẹ̀, ìyẹn private jet, ló ti sọ̀kalẹ̀ láàárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ kan. Ó ní ìgbáradì fún ìdárò oníná àbẹ́là, ìyẹn candlelight, tí yóò wáyé lálẹ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù yìí lẹ́nu géètì Lekki Phase 1 nípínlẹ̀ Èkó. Láti ibẹ̀ ni wọn yóò sì ti gba ibùdó ìgbafẹ́ Muri Okunola Park lágbègbè Lekki bákan náà lọ fún orin eré ìdágbére, ìyẹn concert, lórúkọ Mohbad. Tẹ́ ò bá gbàgbé, gbàrà tí wọ́n ti kéde ikú Mohbad ni Davido ti fi mílíọ̀nù 2 ṣọwọ́ sáwọn mọ̀lẹ́bí olóògbé yìí láti lò ó fún àwọn nǹkan tí wọn yóò nílò fún ètò ìsìnkú akẹgbẹ́ wọn tó papòdà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.